Kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣèèṣì pa èèyàn tí kì í ṣẹni tí wọ́n ń lépa rẹ̀, kí wọ́n wá máa pè ní àṣìta ìbọn, ó ti wáá fẹ́ẹ́ di mọ́líkì mọ́ wọn lára báyìí o. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa máa ṣekú pa àwọn aráàlú, tí ẹ̀mí àwọn aráàlú sì máa wà léwu tí àwọn ọlọ́pàá bá ń kọjá tàbí tí wọ́n sọ pé wọ́n ń ṣèdáàbòbò aráàlú? Àbí ṣé ká sọ wípé àwọn ọlọ́pàá wọn ní ẹ̀kọ́ tó kúnná dáadáa ni nípa nǹkan ìjà tí ń ṣe ìbọn tí ń bẹ ní ọwọ́ wọn láti lè mọ bí wọ́n ṣe mọ̀ lónìí? Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan ló máa ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ nínú ilé kó wà wá tá à ń gbọ́ mi, àmọ́ kọ́lọ́hún ó ṣàánú wa. Ní àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan máa ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, ní agbègbè kan eléyìí tí wọ́n pè ní Ìmàlà ní Ẹlẹ́gà nílùú Abẹ́òkúta, níbi tí wọ́n ti sọ wípé ọlọ́pàá kan ó máa ṣèèṣì yìnbọn pa arákùnrin kan ò, eléyìí tó jẹ́ wípé ó máa fi ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ara rẹ̀, ó tilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀, ìyẹn wípé ó kílòsì, kó sì máa lọlé lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní kú sì dúró dè é lẹ́nu ọ̀nà. Ìròyìn ọ̀hún náà fìdí ẹ̀ múlẹ̀ wípé olóògbé ọ̀hún lórúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́dún Àánúolúwapọ̀. Abíọ́dún Àánúolúwapọ̀ ló jẹ́ ẹni tó kẹ́kọ̀ọ́ jáde gboyè nílé ẹ̀kọ́ gbogbonìṣe Moshood Abiola Polytechnic tí gbogbo èèyàn mọ̀ sí MAPOLY tí ń bẹ nílùú Abẹ́òkúta. Àánúolúwapọ̀ yìí ló ní ṣọ́ọ̀bù kan jẹ́ ṣọ́ọ̀bù tí wọ́n ti máa ń ta tẹ́tẹ́, ìyún ṣọ́ọ̀bù Bet Naija, tó sì wà níwájú gbajúgbajà ilé ìtura kan tí wọ́n pè ní First Point Hotel. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé balẹ̀balẹ̀ àfọmọayò fáyò. Nígbà tí Àánúolúwapọ̀ Abíọ́dún tó ṣiṣẹ́ tán tó sì ti ṣọ́ọ̀bù rẹ̀ kó mọ̀ darí lọ́lé ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣojú rẹ̀, ọ̀rọ̀ pín sọ́nà méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀ tí wọ́n kọ̀ láti dárúkọ wọn, tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá yìí ni wọ́n jáde láti ilé ìtura òtẹ́ẹ̀lì yìí, tó sì jẹ́ pé wọ́n ti mọtí yó kánrin kése, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní tapá pùpù. Àṣìta àbọ̀n òun náà ló lọ́ọ́ bá Abíọ́dún Àánúolúwapọ̀. Bẹ́ẹ̀ sì rèé, lápá kejì míì, àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣojú rẹ̀ ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá yìí ni wọ́n ń gbìyànjú àti lé afurasí kan o, ṣùgbọ́n tí wọ́n ṣèṣì pa Àánúolúwapọ̀ eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Pẹ́pẹ́ ní agbègbè ọ̀hún náà síwájú ṣọ́ọ̀bù rẹ̀ tí kì í ṣèèyàn tó jẹ́ ọ́ pa. Ń bẹ́ẹ̀ mọ̀ wọn aráàlú, inú bí àwọn aráàlú tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wọn nú rárá, bó ti ń wò mọ́ sí bẹ̀rẹ̀ sí ní fapá jálẹ̀ járí mọ́lẹ̀ wípé dandan gbọ̀n àfi káwọn mọ àwọn ọlọ́pàá yìí, kí aráyé sì rí wọn pé ìwà burúkú ni wọ́n wò, wọ́n ṣekú pa arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àánúolúwapọ̀ yìí. Àwọn ọlọ́pàá yìí mọ̀jà mọ̀sálà mọ́ kíkanjú lójú ogun o, ni wọ́n bá na pápá bora, ni wọ́n sá wọnú òtẹ́ẹ̀lì First Point tó wà níwájú ṣọ́ọ̀bù Àánúolúwapọ̀ yìí láti wá ààbò fún ara wọn. Níbi wákàtí bíi mélòó kan ni wọ́n lò nínú òtẹ́ẹ̀lì yìí o, tí wọ́n ṣe fi pe àwọn tó kù wọn wípé kí wọ́n wá gbà wọ́n lẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday yìí ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi ọwọ́ aago 7 sí aago 8 àṣálẹ́, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yìí ẹ̀wọ̀n kú ọ̀nbẹ ò títí aago 11 alẹ́, kódà aago 12 òru lọ́ọ́ lù làwọn ará àdúgbò ń fẹ̀rúnú wọn, wọ́n pariwo síta pé àfi kí wọ́n jáde kúrò nínú òtẹ́ẹ̀lì tí wọ́n wà yìí, kí wọ́n jáde wá gbangba káwọn náà ṣèkọlù sí wọn nítorí ohun tí wọ́n ṣe ó bà wọ́n nínú jẹ́ púpọ̀. Àwọn tó kó àwọn ọlọ́pàá wọn ni wọ́n máa wá sí agbègbè ọ̀hún o, tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ọlọ́pàá ọ̀hún lọ lọ́wọ́ àwọn ọmọ tó jẹ́ ọ̀dọ́ tí wọ́n wà lágbègbè ọ̀hún náà àtàwọn aráàlú tí wọ́n ti ń fẹ̀hónú wọn wọ̀n.
Ọgbọ̀ngbọ́n mà ní àwọn ọlọ́pàá náà tún bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè lóní kíkan kíkan lọ́nà àti kúrò láàrin wọn. Ṣé bá a ṣe mọ́ bá a lọ leléyìí? Àṣìta ìbọn bá Abíọ́dún Àánúolúwapọ̀, ẹni tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ń wò lójú. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọlọ́pàá ni wọ́n ti lọ́bì kúrò láàrin ìlú. Eléyìí àṣegbè ńgbà táwọn aráàlú tí wọ́n rí ọlọ́pàá mú. Ta ni wọ́n fẹ́ fi jẹ́jọ́ tàbí ta ni wọ́n fẹ́ pè lẹ́jọ́? Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má dákun, ẹ dìde, ẹ bá wa jí gìrì sí ọ̀rọ̀ eléyìí lórí àwọn ọlọ́pàá. Nítòótọ́, ètò ààbò lórí àwọn aráàlú òun náà ni wọ́n ń ṣe, tá a sì gbóṣùbà kárí fún wọn lápá ibi tí wọ́n ti ń ṣe é. Ẹni tó jẹ́ alukoro gbogbogbò fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọmọ Yorùbá mọ̀ níyìn, ọ̀rọ̀ mi ò yé yín púpọ̀ púpọ̀. Ẹ dákun, ẹ bá wa dìde ìrànlọ́wọ́ lórí eléyìí. Tó bá sì jẹ́ àtúnṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọlọ́pàá ni ẹ bá wa ṣe fún wọn o. Àwọn táṣìta àbọ̀ ń bà ó máa ń pọ̀ o. Gbólóhùn àṣìta àbọ̀n làwọn ọlọ́pàá fi ń gbẹ̀mí lẹ́nu àwọn aráàlú, tó sì jẹ́ wípé àwọn aráàlú ń dínkù sí i. Àwọn tẹ́ ẹ ní ẹ fẹ́ máa Ṣadé aláàbò lórí wọn, tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń mú wọn, tí ẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ gbọ́ná, ṣe bí Abíọ́dún Àánúolúwapọ̀, ṣé bí ó ṣe lọ náà nìyẹn láìsí ẹ̀tọ́ àti fífi ìwé òfin múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Arákùnrin DSS kan pa báńsà kan nílùú Ìbàdàn lọ́jọ́ kìíní àná. Alọ́lárí àsìrábọ̀ àgbọ̀n kankan mọ́ lórí rẹ̀. Kí ló wáá dé táwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń ṣàṣìṣe, tá a sì ń fojú fi wo àṣìṣe ọ̀hún, tá à ń fojú fò ó dá? Ẹ wo, ẹjẹ́ ń ṣẹnu ní dèdè síbí díẹ̀ tó nínú ọ̀rọ̀ lọ́rọ̀. Aburú kankan ò ní kángun sí kó wa wa láṣẹ lẹ́dùnmarè. Àṣìta àbọ̀n kò sì ní bá gbogbo wa. Àmì ní kí ẹ máa ṣe o, ká máa gbẹ́tù àdúrà mi. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ bá wa pe àwọn ọlọ́pàá ṣàkíyèsí eléyìí ó ń ṣe lemọ́lemọ́ jù o, kí àṣìta àbọ̀n kọ́mọ ní ó bá a yàn. Ṣé wọn mọ bí wọ́n fẹ́ yìnbọn sí ni, àbí bí ò bá tó àkókò láti yìnbọn sójẹ́ kọ́ mọ́ yìnbọn? Tó sì jẹ́ pé ọlọ́pàá báyìí ní ọ̀rẹ́ aráàlú, ṣe ká rọ́lọ́pàá ká máa rọ́lùgbó ni. Ẹ bá mi subscribe torí Ọlọ́run, ẹ tẹ notification bell, ẹ bá mi share rẹ̀, ẹ wò ó dáadáa, ẹjọ́ délé ẹjọ́ dóko lórí ìkànnì Olómi Ọgbọ́n TV.